I went in 1967 to Salvador Bahia for a cocoa conference. And I went to the market, the ordinary market. And somebody, "Ẹ pẹ̀lẹ́ ńbẹ̀ ń." I looked round like this. Ibo ni mo wà? So, ẹ̀yin là ń pè. So I went to the, ah, ṣé Nàìjíríà ni? Rárá o, ará bí ni mí. Bó lẹ ṣe gbọ́ Yorùbá? Ah, wọ́n náà ní Professor Láṣẹ̀bì kan who happens to be from Kúdẹ̀tì tí ń kọ́ àwọn ní ìrọ̀lẹ́. Ó bá ṣí kínní draw, ó kàn ní table kan báyìí lọ́jà ni o. Ó bá mú ìwé. Ara ìwé tán fi ń kọ́ wa ni. Ǹjẹ́ ẹ rí Chief Abọ́dẹrìn ńbẹ̀? Ah, mo ní bàbá bàbá mi Abọ́dẹrìn ni. Now, not only ni wọ́n ń sọ Yorùbá, nírọ̀lẹ́ wọ́n mú mi lọ Capoeira. Nígbà wà ní kékeré 1940s, kò sí Sátidé tí wọn ò jágbà ní Màpó. Ọ̀la Sátidé wọn ò jágbà ní Salvador ní Sátidé tí ń bọ̀ yìí. Every Saturday wọ́n á lọ sí ibẹ̀, wọ́n dá agbo báyìí. Eléyìí ò ṣe dáadáa o, èmi ò wọṣọ èbó o. Mi ò, àbò orí lọ́rùn mi rí, mi ò wọṣọ èbó kankan. So ìgbà tí wọ́n mú mi lọ, tá a fẹ́ wọlé. Are there anybody who doesn't speak Yoruba here? Aha. Wọ́n ní wọ́n á sanwó. Ah, wọ́n ní èèyàn wa lélẹ̀, mi ò san kankan. A bá lọ jókòó. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin tẹ́ ẹ mọ̀ ní tá ń pè ní jà wrestling. Ẹnìkan ó bọ̀ ságbo, àti dúdú o àti funfun o, tó bá bọ́ ságbo, ẹnìkan á wá challenge ẹ̀. Tí wọ́n bá bẹ̀rẹ̀ sí í jà, tó bá là á, ẹ̀ẹ̀mẹ́ta ló ń láti là á o. Tó bá ti là á, èèyàn ó kó wọn, ó pàtẹ́wọ́, wọn ó pàtẹ́wọ́, ẹlòmíì ó tún bọ́ bẹ́ẹ̀. Ṣó ti yé yín? Sátidé Sátidé lọ́la ìṣẹ́ wọn ó jagbà. Ǹjẹ́ rí bí wọ́n kàn jagbà ń mọ̀ pọ̀ mọ́? All right. Number two, kò sí nǹkan tí wọ́n ṣe, ìbá ṣe governor nǹkan kan, wọ́n ó jẹ gàrí. Abẹ́ẹ̀kọ́? Now, ìgbà tí mo dé Rio, mo sọ fún ẹ, mo ń lọ ní Copacabana Beach. Mo bá rí Délé Akadiri, the ambassador of Nigeria. Ah, Délé, kí ló ń ṣe bí? Ó ní kí lèmi náà ń ṣe bí? Ah, ó lóun ní ambassador. Ah, ok o, mo dẹ̀ ti sọ fún ẹ. As a digression, torí pé mi wọṣọ èbó. Ah, wọ́n tiẹ̀ ní party kan rọ̀lẹ́, ṣé máa wá? Àwọn wá gbé mi. Lábàá lọ, mo wọ agbádá mi, ó wọ, ó dress báyìí. Ṣé ẹ rí bá a ti débẹ̀? The British ambassador, "Oh, hello, Mr. Ambassador." Ah, mo ní, this is the man. Nígbà tá a tún dé kínní, gbogbo wọn, èmi ni, "Hello, Mr." Ah, ó nìyí o. Mo ní, Délé, sórí pé wọ́n la kọ̀wé mi. Àwọn wọ́n ròyìn pé ńgbà tó jẹ́ ambassador, ó ní láti wọṣọ Nàìjíríà, àbí kò yé? Ni wọ́n bá sọ fún mi pé lọ́la o, wọ́n á ṣe Yemọja. Ṣé ẹ mọ̀ pé òpópó Yemọja, ǹjẹ́ tẹ́ ẹ lè gbàbẹ̀? Àbí òye yín? Ṣé ẹ mọ̀ pé láyé ìjọ́un wọ́n ṣe Yemọja ńbàdàn yìí? Ní arúgbá gbogbo wọn, wọ́n bá gbé lọ sókun nǹkan kan. Ní tí mò ń sọ ni pé mo wá pé Brazilian friend mi, everywhere ló ń bá mi lọ, ló mú lọ Salvador kankan. Ah, kí ló dé tó jẹ́ pé ń jàgbà? Kí ló dé tí à ń ṣe? Ah, ó lóòótọ́ ẹ̀ tí ì rí nǹkan kan. Ṣé o mọ̀ pé a máa padà sí Salvador? A ń láti lọ rí àwọn ìyá olóòṣà. La bá débẹ̀, wọ́n wọṣọ funfun bá a ṣe ń ṣe ń bí. Àwọn tó bá jọkùnrin wọ́n dirun báyìí. Bí ẹni tẹ́ pè ní chief priest, ó wà níwájú. Ẹ bomi wẹ̀, ẹ bomi wẹ̀, you know. Yorùbá náà fi ń ṣe service o. So mo á bi wọ́n pé, ah, kí ló dé tó jẹ́ pé Ẹ̀ ń ṣe gbogbo eléyìí, ṣé ẹ̀sìn yín nìyí? Wọ́n ní Catholic làwọn. Ah, mo ní kí ló wá dé tẹ́ wá ń ṣe gbogbo? Ah, àṣà ó yàtọ̀ sí ẹ̀sìn, pé gbogbo wa o, Catholic ni wá, but àgbègún àjàgbà á ṣe Yemọja. Ṣé àmọ̀ pé ní Brazil wọ́n ti sọ Yemọja di national holiday? Everybody celebrates. You see what I'm trying to say here? We are killing our culture. Torí pé kí ni wọ́n á sọ pé téèyàn bá jẹ́ Christian, ó bá jẹ́ Muslim, ah, kí ni jẹ́lẹ́gún? Mo ní n ó gbé. No, you understand what I'm saying? We must not let our culture die.